Èèyàn máa ń bínú látàrí ìbínú tí ó ṣekú pààyàn. Ó lè má jẹ́ ẹni tí ń bínú sí gangan o, ẹni tí ọba lórí ìbínú tí ń lájà pé kò yẹ kó rí báyìí, a lè bá yín sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ sí wa lẹ́nu, àwa náà ní tiyín, ẹ̀yin tiwa, ẹ má bá ń sọ tó wọ́n apá báyìí tó wọ́n ẹni ẹlẹ́ni sọnù, ìdí tó ń fi jálẹ̀ ọba bẹ́ẹ̀ bọ́ sálùkìyàmù. Ta ni wọ́n sọ pọ́pa? Ìwọ ni. Níbi ká má lè gbé ìbínú mi, ó rí i pé òní mọ́gbà tó sọ̀rọ̀ sí Allah níbi ká má lè gbé ìbínú mi. Wọ́n máa sọ pé à ń bẹ, à ń ṣe Allah, à ń bẹ, ó sì ń gbọ́, ẹ ṣe sùúrù, ẹ fọ́ wánu pé Allah kìíní sọ̀rọ̀ Allah là ń sọ, má bá ń sọ la ilaha illallah, Allahu azza wa jal, ìní ó di Allahu kìíní. Nítorí kíni? Ìbínú òfò. Torí wọ́n ti sọ pé àtọ̀dọ̀ àṣetán oníbínú tí máa wá. Tó bá ti wá gbà pọ́tọ̀ ọ̀dọ̀ àṣetán ní tí máa wá, gbogbo tí ó tẹ̀yìn ìbínú jáde, ìwọ sá ti máa wòran. Àwọn tó burú jáì ni. Ó bu ẹlẹ́dàá rẹ̀, ó bu anabi Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn anabi kò sí ètò òní bú tínú bá ń bí ọ, tí ṣetán bá dáná sí ọ lójú. Látàrí ìbínú, ìyẹn máa ń kọ ìyàwó lẹ̀ o. Kódà gan, ìwádìí fi hàn wá wípé nínú gbogbo èèyàn 100 tó ṣe pé wọ́n kọ ìyàwó wọn lẹ̀, 100 ó dín ẹyọ kan, 99 nínú àwọn ẹni tí wọ́n kọ ìyàwó lẹ̀ ìbínú ni. Ẹyọ kan ṣoṣo ńlá àmọ́ tó ṣe o tó ń fi kọ ìyàwó lẹ̀ láì jẹ́ pé ń bínú. Àmọ́ 99 nínú gbogbo ẹni tí ẹni tí máa kọ ìyàwó lẹ̀ inú bínú ni. Ẹnìkan sọ pé ẹ dákun, ẹ bá ń béèrè, inú ní ń bí mi lásìkò ìgbà tí mo fi kọ obìnrin sílẹ̀, ṣé kò sọ́nà àbáyọ? Kò sọ́nà àbáyọ, nítorí pé gbogbo èèyàn tó bá kọ ìyàwó lẹ̀ náà, inú ní ń bí wọn tí wọ́n fi kọ ìyàwó lẹ̀. Ẹ sì mọ̀ pé ìbínú nígbà tára bá rọlẹ̀, tójú bá wálẹ̀, ẹni tí ń bínú kò sí tàbí ṣùgbọ́n gbogbo ohun tó ṣe lásìkò bínú, èyí tó pọ̀ jù nínú rẹ̀ ni ó kábàámà lórí ẹ̀. Nítorí pé lásìkò ìgbà tí inú ń bí ọ, làákàyè rẹ ti dí. Torí ẹ̀ ní Islam wá ṣe àyọkúrò bínú ẹyọ kan. Ìbínú tó débi wípé làákàyè dí ládi pa, ọpọlọ ò ṣiṣẹ́ mọ́, èèyàn ò tiẹ̀ dá màmá, bórí ilẹ̀ ló ń wà ní àbóǹ ti gòkè wọ́ sánmà. Tí bàbá rẹ̀ bá dún wájú rẹ̀ kò dá màmá, tọmọ bá dún wájú rẹ̀ kò dá màmá, kò mẹ́nìkan yàtọ̀ sẹ́nìkan mọ́. Irú ìbínú tó sọ̀yàn di wèrè pátápátá porongodo, tó bá yẹ pé irú rẹ̀ ní bá ń dọ̀ láàmú, tó bá fi kọ obìnrin eléyìí nìkan ni ṣẹ̀ríà sọ pé kò ní jẹ́ ìkọ̀sílẹ̀. Ọmọ bọ́sàn la wà má balẹ̀. Ah, irú ìbínú àṣetọ́nu bẹ́ẹ̀, Olúwa dákun má fi dán wa wò. Ẹni tí irú inú bá ń bá ń bí yọ pààyàn, ẹni tí irú inú bá ń bá ń bí yọ dáná sunlé, ẹni tí inú burúkú bá ń bá ń bí yọ sọmọ bọ́ọ̀lù tí ó mú ọmọ tó ń sẹ̀ bí lánàá lánàá, tí ó sọ tó sọ bọ́ọ̀lù tó ọmọ ó kú dànù. Ládìtì fi sọ pé la talaqa fil ighlaq, la talaqa fil ighlaq, ìkọ̀ obìnrin sílẹ̀ kò ní jẹ́ ìkọ̀sílẹ̀ o, tí inú ti ń bíyàn tó bá dé ipò pé ó mú ó di èdídì tó di gbogbo ọpọlọ pátá porongodo débi pé èèyàn ò ṣe làákàyè mọ́. Eléyìí ìnirú ìkọ̀sílẹ̀ tó lè wáyé tí ṣẹ̀ríà sọ pé àní kàkún ìkọ̀sílẹ̀.